Everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bóyá kí n analysis èwo ni kọ́kọ́ ṣe ní méjèèjì, the black or the orange? Which one? I should start with the black because I posted the black first. Okay, ẹ má worry, màá ṣe analysis ẹ̀ tí n bá ṣe tán. That black is beautiful and that orange too is beautiful. If you want to do any party and you want to look so unique, you need to contact me. You can go to anywhere and buy your clothes. There's difference between you buying expensive clothes, getting correct shoe and bag, getting accurate jewelries, and getting gele and ìpele that will match. All these things are very important in fashion. Mo rí woman kan ní orí TikTok lẹ́nìí, Haúsá ni woman yẹn. Woman yẹn wọ ẹ̀ṣọ́, gbogbo nǹkan tí woman yẹn wọ̀ látòkè délẹ̀. Initially, tó bá jọ ọmọlé ẹlẹ́rù, tó bá rí woman yẹn, wàá rò pé costume ló wọ̀. The sewing is not okay. Material tí woman yẹn wọ̀, material yẹn wọ́n bọ̀, kò ṣòpó wọ́n. Nǹkan tó save woman yẹn òun ni shoe and bag tó gbé ni mo fi mọ̀ pa tó bá mú woman yẹn gbé shoe and bag yìí, definitely gold ni gbogbo nǹkan tó lò. Then aṣọ yìí náà máa wọ́n. Mo á zoom aṣọ yẹn, mo ṣe wá rí pé okay, aṣọ yẹn wọ́n, but the way she rock it, wọ́n ò fún gbogbo ẹ̀ ní space tí gbogbo ẹ̀ máa fi sit. Tẹ bá fẹ́ ṣe aṣọ, tó bá jẹ́ wípé ẹ fẹ́ ṣe party, ẹ fẹ́ wọnú event, ẹ fẹ́ wọ abẹ́, fẹ́ ṣe photoshoot, jọ pé Lizzy Anjorin. Ẹ̀yẹ kan sọ fún mi pé iye báyìí, iye báyìí lẹ́ni. Ẹ kàn sọ fún mi pé iye báyìí, iye báyìí lẹ́ni. Ẹ jẹ́ kí n bá yín handle shoe and bag, gèlè ànìpèlé àti aṣọ. That orange cloth, mo ti polówó ẹ̀ fún yín bírí. The middle one, that orange tí mo wọ̀, tí mo post lálẹ́ àná, mo ti polówó normal one ẹ̀ fún yín. But yìí tí mo wọ̀ lánàá yẹn, tẹ́ bá zoom ẹ̀ dáadáa, tẹ́ bá zoom ẹ̀, òun wà more expensive ju normal one tí mo post lọ, because òun níṣẹ́ tó pọ̀ lára gan. Iṣẹ́ yẹn kẹ̀dẹ̀ ní iṣẹ́ thousands of dollars ní ìyẹn orange yẹn. That orange is meant for grand entrance. That black is meant for grand entrance. Ẹ rí i pé ìtorí ẹ̀ ni mo ṣe ní pé kán dì mẹ́ sí black so that ẹ lè rí beauty ẹ̀. On a good day, tẹ́ bá wọnú ọjà àbí tẹ́ bá lọ anywhere, tẹ́ bá rí orange ẹ̀ ní rà. Even that black, ẹlòmíà ní àmì kí n wọ black o, but that gold with 24 karat dusted colour, like 24 karat ní touch of tó wà lára black yẹn. Ṣẹ́rí, a ní oríṣiríṣi gold. A ní 18 karat gold shade, a ní 19, a ní 21, a ní 22, a ní 24. That black one, that black tí mo post ní Tuesday yẹn, touch of it is 24 karat shade colour tó wà lára ẹ̀, which is very very hard for anybody to get shoe and bag to match it. Tó bá ra aṣọ yẹn, at the end of the day, o kò lè wọ ṣákálá, ayé ò tiẹ̀ ní mọ̀ paṣọ ńlá ni. But because this is my calling, I've been able to take my time and look for gèlè àti ẹ lọ wo gèlè tí mo wé sí gèlè yẹn, ẹ lọ wò ó, kẹ wá wo shoe and bag yẹn. Is black on black on black, shoe and bag black, gèlè ànìpèlé black, aṣọ yẹn black, but because of the strong 24 karat shade tó wà lára ẹ̀, ó wá pọ̀ díẹ̀ nínú gèlè, orí kínkínní lára shoe and bag. But trust me, tẹ bá fẹ́ ṣe any wedding o, ìyá ọkọ, ìyá ìyàwó, birthday, ẹ fẹ́ ṣe housewarming, kẹ wọ aṣọ kan tó jiná, ó sàn ju kẹ wọ pàǹtí 10 kẹ máa change lọ. Ọmọ ìyá mi, mi ò ní bẹ́ẹ̀ wọ corset o, pẹ̀lú àti bùbá mi, o ò lè nà mí yàsín, o ò lè nà, o ò lè mú 1 over 100 irú àti bùbá yẹn. Ah, kò sí fashion kan tó jùró àti bùbá lọ.
So ìwọ̀n eku ni wọ́n tẹ̀, ẹ̀wọ̀n eku òun ni ìwọ̀n tẹ̀. So nǹkan tẹ́ bá lágbára, owó báyìí ni mo ní o, aṣọ báyìí ni mo fẹ́ o, owó báyìí ni mo ní o, iye aṣọ báyìí ni mo fẹ́ o. But when it comes to grand entrance, ẹ bá dórí Instagram timeline, you see a lot of people tó ń wọṣọ, tó ń wọṣọ, tó ń wọṣọ. Bọ́dí pé ní bá fẹ́ ṣe photo shoot mi, mo máa farabalẹ̀ ṣe. Kí ni mo máa farabalẹ̀ ṣe ni, mo máa farabalẹ̀ ṣe gidi. Bá fẹ́ ṣe photo shoot mi, máa farabalẹ̀ ṣe. Ó ti yé yín. Ẹ mọ̀ pé, ṣe mọ̀ pé ìmúra gold àti orange yẹn, Ọlọ́run má bà tiwa jẹ́. Ọlọ́run bá yé àwọn ará Tom Jones jẹ́ o. Ọlọ́run really bá yé àwọn ará Tom Jones jẹ́ o, because ẹnìyàn ní ẹnìyàn jí gold 91, ẹ ló jí gold 91,000, ẹ ló ṣe reverse transfer 91,000, ẹ ló ṣe fake account, ẹ fake transfer 91,000. Àmọ́ ẹ jẹ́ èèyàn, ayé ò rí yín. Ẹ jẹ́ èèyàn, gbogbo yín, ayé ò rí yín, ayé ò rí yín rárá. Ẹ kàn ń fún mi ní avenue láti showcase talent mi. Ayé wa ò ní bàjẹ́ bí ayé àwọn ará Tom Jones tó ń parọ́ mẹ́ni tó ń ta dáyà, tó ń ta gold. Àwọn ará Tom Jones ò mọ price gram of gold. Ọlọ́run ò ní bá ayé mi àti ń jẹ́ bí ayé Gistlover tó ń ṣẹ̀sín nígbà táwọn ẹgbẹ́ ẹ̀ tó ń ṣe nǹkan oríire. Ọlọ́run kò ní bá ayé mi àti ń jẹ́ bí ayé Gistlover táwọn ẹgbẹ́ ẹ̀ ń ṣí estate, olórí burúkú ń ṣí abalẹ̀ èpè lórí social media látàrí òkú ọmọ ọlọ́mọ. Ẹ ṣe jẹ́ ká máa wò ẹ lẹ́nu. Mo tún máa jù mí, mo máa jù mí, mo máa jù mí, mo máa jù mí, a máa jù mí. Èèyàn kan sọ pé wristwatch tí mo wọ̀ yẹn, gbogbo yín mọ̀ mí, gbogbo nǹkan tí máa ń wọ̀, nǹkan tí mo ti ní tipẹ́ ni. Gbogbo yín tẹ máa ń bá mi ra aṣọ, gbogbo jewelry tí mo lò recently, ẹ lè sọ pé ẹ̀yin tẹ máa ń bá mi ra jewelry, tẹ máa ń bá mi ra dáyà, ẹ lè sọ pé ẹ ṣẹ̀ṣẹ̀ àbí tí n bá send aṣọ sí yẹn, kí n ríṣẹ́ yẹn bẹ̀. Iṣẹ́ tí mo ṣe wá fi ya fọ́tò yẹn, at least iṣẹ́ yẹn ti wà lọ́mọ like a year, 2 years ago now, tí mo fi ń taranta wẹ́rẹ́wẹ́rẹ́ tọ́lọ́dẹ̀ ránṣẹ́ yànù. Àbí gbogbo yín tẹ máa, Ọlọ́run má ba ayé wa jẹ́ bí ayé àwọn ará Tom Jones. Wọ́n lọ́mọ Ìgbò kan threatening láti Canada pé òun fẹ́ para Nàìjíríà, òun fẹ́ pa àwọn ọmọ Yorùbá. Wọ́n ní wọ́n wá ń kọ lẹ́tà láti rep. Wọ́n ní mummy wa, màmá wa dáadáa, màmá alálùbáríkà Àbíkẹ́ Dábírí, wọ́n láwọn náà ṣáà faraya mi. À màámi, my sweet mommy, mo máa like ìyá Àbíkẹ́ Dábírí yẹn, mo like màmá yẹn gan. Ah, màámi, Yorùbá gangan ló describe bí Ìgbò ṣe máa pa wọ́n. Yorùbá gangan gan ló fún mà tó wà ní Canada yẹn lọ́wọ́. Ó dàbí pé màmí ò tí ì gbá wọn ṣòwò ẹ̀sà bọ́ọ̀dù tó ní kàn pa gbogbo Yorùbá. Gbogbo tricks táwọn ọmọ Ìgbò tó wà ní Canada yẹn tó lóun fẹ́ máa lò fún Yorùbá gangan gangan gan, àwọn gangan náà kọ́ àwọn Ìgbò mọ́ yẹn lè pa Yorùbá. Ah, màmí, inú lady tó sọ pé òun máa pa Yorùbá ní Canada àtàwọn ará Tom Jones tó lẹ́ni tó ń ta gold, ó wá jí gold 91,000 ńgbà tó ń ta a gram of gold 150. Ta lẹ rò pé ó yẹ kí House of Rep kọ lẹ́tà sí? Ẹ Ọlọ́run á ṣe ìyanu. Ẹ rí òkú Mohbad wà ń bẹ̀ àti ìrì kókó. Ọmọ Yíbò wá lóun fẹ́ pa Yorùbá. Ebi ìgbà tó fẹ́ ràn wá lọ́wọ́ kọ́ nìyẹn. Ìbá ẹ sábọ̀dù gan gbogbo wọn ebe ẹ̀rọ kété tó ń kọ́ ẹ̀yẹn Dọ̀kásì, máàmí ẹ̀rí Dọ̀kásì tó ń kọ́ Yorùbá wọ́n ṣe lè pokùnso. Yorùbá ti balẹ̀ jẹ́ gan. Ẹ rí kí Ìbò sọ pé káwúsá para wọn, Ìbò lè sọ pé torí pé Haúsá ò wá online kó wá ṣàpèjúwe bọ́n ṣe máa pa wọn sẹ́ríkì àárín wọn àtàwọn tó ń tajà, àwọn tó ń ta tòmátò, tó ń ṣe dáadáa nu wọn. Haúsá ò ní wá ta. Yorùbá nìkan náà. Ìbò dẹ̀ smart, wọn kì í ṣòṣà lójú Ìbò. Ìbò smart gan, Ìbò smart gan. Gbogbo nǹkan tẹ́ ló ń sọ yẹn, bóyá Benin lẹ́ni yẹn, bóyá Ìbò ni, àwa ò mọ̀ o. But èmi kàn wò pé ah, House of Rep kọ lẹ́tà kẹ̀, ẹ̀ẹ́dẹ̀ wá kọ lẹ́tà ń gbà àtìdúmàtà àbí? So definitely tó wáyé pé Yíbò ló kígbe olè mọ́ mi lórí láàrin Ìdúmàtà, ẹ ti kọ lẹ́tà, ẹ ti ti gbogbo ọ̀dọ́ wọn pa. Ìmọ̀ràn tèmi kàn máa gba gbogbo Yorùbá ni wípé tó bá ṣe pé gbá ẹ lálejò ṣe máa bẹ́ẹ̀ gbé.
Tó bá pe igbá ẹ lákùúfọ́, àlejò abẹ́ ẹ gbé bẹ́ẹ̀ bí igbá tó ti fọ́. Tó bá sọ pé igbá ẹ diamond ni, àlejò abẹ́ ẹ gbé bẹ́ẹ̀. Kò ní yà ẹ́ lẹ́nu pé gbogbo lẹ́tà tẹ́lẹ̀ fẹ́ ẹgbọ́n ó tẹ̀ sọ pé citizen lòun. Ṣáà pé Yorùbá náà ebe ẹ̀rí Esabod, ẹ̀rí adúrúṣò tẹ́sàbọ̀dù ti ṣe náà. Ẹ kọ́ lẹ́tà ńgbà tẹ́sàbọ̀dù sọ wípé ọ̀tá síwájú ti kú. Gbogbo ẹ̀yin rep, ok, ẹ̀rí Esabod bíi wèrè. Kí ló fún yín l'assurance pé Ibo tẹ̀ ń kọ lẹ́tà òun náà ní lẹ́tà wèrè lọ́hùn? Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ṣe rí gbogbo wa Yorùbá tí mò ń rí recently, ah, àbùsí wà lọ́wọ́ Yorùbá o. Nítorí kí Yorùbá mójútó, Yorùbá ò mójútó, Yorùbá ò mójútó, àbòsí wa pọ̀. Ẹ wá dúró nǹkan tírú àwọn Esabod yẹn ti ṣe. Ẹ pé Dublin rí, ẹ wo ẹ tó máa lòun òun lájàlẹ̀. Ṣé bí Canada l'Auto Bola wà? Ẹ mọye nǹkan tí Auto Bola ti ṣe. Ẹ kọ lẹ́tà tó jẹ́ Yorùbá. Ẹ já ṣe dáadáa, ẹ já ṣe dáadáa o. Dorcas, ẹ máa dún nǹkan tí Dorcas ṣe. Ṣé bí àwọn tó gba Dorcas lẹ̀ ní January ló gba àwọn ará Ìdúmọ̀tà lẹ̀? Ẹ Yíbò lè dédé sọ pé òun fẹ́ pa yín tẹ́ ẹ̀ bá kọ bó ṣe lè pààyàn. Ìtorí ẹ̀ náà sọ pé òwúyẹ́ aṣòro sọ bí ọ̀rọ̀. Ṣe rí energy tẹ́ fẹ́ fi lọ kọ lẹ́tà sí Yíbò yẹn? Ẹ rántí mú lẹ́tà gbogbo àwọn tó ń ba tèèyàn jẹ́ tó jẹ́ ọmọ Yorùbá tó wà ní Canada àti ti Dublin. Ẹ rántí mú lẹ́tà wọn dání. Ńgbà tí irú wa ìdúró dẹ̀yìn ìjọba títí tẹ́ ràn wá lọ́wọ́ la di speaker. Ọpẹ́lọpẹ́ yín lẹ jẹ́ ká discover ara wa lẹ́nìí. Ẹ rí Mohbad látijọ́ tó ti kú, ẹ máa kọ lẹ́tà àwọn tó gbé travel, ẹ kọ lẹ́tà sí wọn dọ́là. Ok, ẹ̀yin lẹ gbé travel, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ máa ṣe bẹ́ẹ̀, ẹ máa ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe dáadáa o. Esabod bọ́ síbí ń tiẹ̀, wọn kúkú kọ lẹ́tà fún wọ. Yẹ kémi máa kọ lẹ́tà fún MB. I like Mama Abike Dabiri o. She's a very nice woman, and when it comes to this politics, àgbáwo tó ń fasẹ́ mu mi ni Ìyá Àbíkẹ́ Dábírí. She's one of our strongest woman. I love her so much. I like her. Ìyá Àbíkẹ́ Dábírí, she's very strong. Àgbáwo gidi. Ìyá yẹn ti pẹ́ nínú game yẹn o. Ìyá yẹn ti pẹ́ gan. But ìmọ̀ràn tèmi kàn máa gbà wá Yorùbá ni wípé ṣebí àwọn èèyàn ló ń fún Esabod l'advert ńgbà tí Esabod ń ṣe àwọn iṣẹ́ burúkú. Mi mọ̀ bóyá mo láwọn fídíò míì bíbá yìí gan. Ẹni tó bá ní fídíò Esabod bí tó ti sọ pé bàbá òun ti kú láì ṣàṣìwájú, ẹ̀rí ẹ ní gbé fídíò yẹn síta. Lady yẹn láyà o. Lady yẹn ní citizen Canada lòun. Tó bá jẹ́ pé ńgbà tí Dorcas bẹ̀rẹ̀ kẹ́ ti kọ lẹ́tà sí London, tó jẹ́ pé gbà tẹ́sàbọ̀dù bẹ̀rẹ̀ kẹ́ ti kọ lẹ́tà, gbogbo ẹ̀yìn House of Rep, kẹ́ ti kọ lẹ́tà sí Dublin. Lẹ́tà tẹ́ ń kọ nígbà yẹn, kò ń ṣe pé ẹ̀ ń kọ lẹ́tà nítorí anything, ẹ̀ ń kọ lẹ́tà torí irú nǹkan tọmọ Yíbò yẹn wá sọ ni ẹ̀ ń kọ lẹ́tà. But since tẹ́ ẹ̀ ti kọ́ bó ṣe wà yẹn, ẹ̀ mọye fídíò Esabod tó ní lọ́wọ́ tó ń gan máa report yín pé ṣé bí Yorùbá ló sọ lé, ló sọ lé, ló sọ lé. Wọ́n ní he who wants equity must come with clean hand. Yorùbá, mo bẹ̀rù yín o. Ọmọ Yíbò lòun fẹ́ máa poison yín, òun fẹ́ máa pa yín díẹ̀díẹ̀. Esabod sọ pé kí gbogbo Fúlàní bẹ̀rẹ̀ sí ní pa wá. Lẹ́yìn tẹ́sàbọ̀dù sọ́tàn làwọn Fúlàní wọ gbogbo àwọn Ọ̀ṣun, Òṣogbo, ọ̀dọ̀ àwọn ọkùn Sunday Igboho. Lẹ́yìn ìgbà yẹn làwọn Fúlàní wọ bẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní pa gbogbo Yorùbá. Ẹ kọ lẹ́tà, abẹ́ kọ lẹ́tà sí Dublin, ẹ kọ lẹ́tà. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ọ̀rọ̀ lé ní ìtàn lọ́la. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Mohbad ò tí ì kú tírú wa yìí ta ti ń pariwo ń bí, ta ti ń pariwo. Tí n bá sọ pé ah, Gistlover ń ṣe báyìí, ẹ dáhùn. Ẹ mọye èèyàn Yorùbá ní Gistlover náà, ẹ mọye èèyàn tó ti single-handedly pa. Ẹ kọ lẹ́tà. Nǹkan tó ṣẹlẹ̀ ní Dùmàtà, ṣe tiẹ̀ ṣe bí ká nípa ẹ rí nǹkan kan, àbí ẹ̀yin ò rí fídíò Dùmàtà tán ni mo jalè? Tó bá yẹ pé àwọn ọmọ Yíbò ló kóra wọn jọ tán ni mo jalè, so definitely ẹ ti kọ lẹ́tà. Ẹ tẹ́ pé ohun tí Yíbò ṣe fọ́mọ ìyá wa o. Àmọ́ ìgbà tó jẹ́ àwọn Yorùbá ẹgbẹ́ wa, Ẹ dáwọ́ bò, ẹ já ṣe dáadáa o. Ilé báyìí la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Ẹ jọ mí lójú o, ẹ̀yin rep tẹ̀sẹ̀ wá ń kọ lẹ́tà. Ẹ jọ mí lójú gan-an. Ẹ jọ mí lójú. So ẹ rí fídíò tẹ́sábọ̀dù fi ń sọ pé ọ̀tá aṣíwájú ti kú. Ẹ rí fídíò, ẹ rí gbogbo ohun tó ṣe fọ́jàjà, ẹ rí ohun tí Ẹsábọ̀dù sọ sí Aláàfin of Ọ̀yọ́. Ibo ẹ̀yọ kan ṣoṣo péré láti Canada, ó wá ní òun máa máa poison àwọn Yorùbá. Tí ò bá gbọ́ lẹ́nu àwọn Esabod, kò ní sọ bẹ́ẹ̀. We have many videos of Esabod tó ń kọ́yàn béèyàn ṣe lè pààyàn. Ẹ wá ọbẹ̀ Esabod ṣe ń kọ́yàn béèyàn ṣe lè record ọkùnrin tó bá báyàn sùn, àbí bọ́kùnrin ṣe lè record obìnrin. Ẹ jẹ́ kí n fi hàn yín rèé náà. Ẹ stop Esabod o. Ẹ gbọ́ ilé, ẹ gbọ́ ilé.
Sọ pé fídíò làjọ máa fi wọ́n kí àpè. Àmọ́yé tẹ́lómi bá ń bá mi sọ̀rọ̀ pẹ̀lú fídíò tó máa fẹ́ crop ojú ẹ̀, kò ní mọ̀ pé ẹ̀ ń crop ẹ̀, kò ní mọ̀. You can even record that WhatsApp with another phone. Bẹ́ẹ̀ ṣe jọ ń sọ̀rọ̀, ẹni yìí ò ní rí.
Ẹ gbọ́, ẹ gbọ́.
Wàá ti pè jẹ́ kí n kọ́ yín, tẹ́ni yẹn bá ti ń do yín báyẹn, ẹ mú another.
Ẹgbọ́n tẹ́sàbọ́ọ̀dù tó jẹ́, àmọ́ tó yẹ pé yíbò ló wá kọ́ wa nírú nǹkan yẹn ti kọ́ lẹ́tà. Ẹ já ṣe dáadáa, ipò orí ẹjọ́ wà lọ́rùn. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Yorùbá ò lè survive tá a bá pín ní ìwà ìbàjẹ́ tó wà lára Yorùbá lénìí. A lè survive. Tí Yorùbá bá dágbà nation lénìí, wọ́n á wọlé, wọ́n máa pa gbogbo ẹ̀ tó wà òkè láàrin wọn ni. Wọ́n máa pa gbogbo èèyàn gidi tó wà láàrin wọn. Ó yẹ Esabod, kọ́ wa jàre, kọ́ wa, kọ́ wa, kọ́ wa.
With another phone, bẹ́ẹ̀ ṣe jọ ń sọ̀rọ̀, ẹni yìí ò ní rí.
Gèlè.
Wàá ti pè jẹ́ kí n kọ́ yín, tẹ́ni yẹn bá ti ń do yín báyẹn, ẹ mú another phone síbi ẹ̀yìn bẹ́ẹ̀dì, kò ní rí.
Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní fídíò tí Esabod ṣe fún bàbá wa síwájú àti àwọn Yorùbá tó ní kàn pa gbogbo Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ fún mi o. Ẹ fún mi ní WhatsApp tẹ́ bá ní o. Ó má yẹ pa máa pariwo dànù. A lè ráwọn èèyàn tó mọ àwọn mọ́mì mi, àwọn màmá Àbíkẹ́ Dábírí, so that wọ́n á lè kọ lẹ́tà yẹn kó lè pọ̀. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní fídíò yẹn tẹ́sábọ̀ tí ní kàn pa ọ̀tá aṣíwájú láì ṣàṣíwájú o, torí bàbá oníbàbà, ẹni tí ò ní irú ẹni kò lè mọyì ẹni. Èmi náà pray káwọn ọmọ mi ṣoríire o. Mi ò rókú sí bàbá oníbàbà o. Ẹni tó bá láwọn fídíò yẹn, kó fún mi o. Esabod, kọ́ wa jàre, báwo ni ẹ ṣe lè record ọkùnrin? Ṣé ẹ̀ ń gbọ́?
Pé jẹ́ kí n kọ́ yín.
Bẹ́ẹ̀nu ṣo ṣe record Mr. Lawal rẹ o. Ṣé ẹ mọ̀ pé Esabod àti Gistlover jọ ń ṣiṣẹ́ pọ̀ ni? Ẹ máa gbọ́.
Ẹ bá ti ń do yín báyẹn, ẹ mú another phone síbi ẹ̀yìn bẹ́ẹ̀dì, kò ní rí. Kẹ́mi ṣọpẹ́ ti position ẹ̀, mo máa record ẹ̀ lórí social media, including Instagram or Twitter or anything on WhatsApp or Telegraph. Tí ẹ bá rí òbólóbò, is fake. Tí ó bá dẹ̀ fake, tẹ bá rí orí ẹni yẹn náà, you everybody máa mọ̀. Let me tell you how you can detect a crop pictures.
Ok, kọ́ wa sí, kọ́ wa sí.
Number one, colour effect. Resolution yẹn, ìkan máa dim.
Ok, ó ti yé wa.
Wọ́n máa gbé sórí èèyàn bí àmọ̀ báyìí.
Ok, ó ti
So gbogbo cropping tá à ń ṣe lórí Facebook, tẹ́yìn ń ṣe, táwọn ẹlòmíì ń ṣe, wọ́n kàn cruise ni.
Ok, cruise.
Bring the original video.
Ok, cruise ni. Ah, ok, ó ti yé mi bẹ́ẹ̀. So cruise ni yàn àbí? Fún mi, give me that metallic gele. This colour is there, I saw it now, like flower. Ok, cruise ni Esabod. Ó yá, mo ń gbọ́.
Ẹ mo tún kí Kádíjátù Fàṣẹwọn, ọkọ mi, olówó orí mi, Yẹmí Akínyẹyẹ, my love. Mo kí èèyàn mi wé tọkàntọkàn. Mo kí ẹ̀yin olólùfẹ́ Esabod náà. Mo dẹ̀ kí ẹ̀yin followers. Mo kí haters. Without haters, there will not be Esabod. Níbi ìbú tó máa ń bú Esabod láti.
Ṣe gbọ́? Tó bá jẹ́ pé yíbò ló jáde tó wá kó àwọn èèyàn bọ́n ṣe ń record èèyàn ní hòhò. Ẹ jẹ́ á ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa. Woman ẹ wá sọ pé kán máa pa gbogbo Yorùbá gbàtẹ́sí yẹ. Esabod ló kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kí ló fún yín l'assurance pé lẹ́tà tẹ̀ ń kọ sí dọ́ ẹ̀ sí Canada. Woman yìí ò ní fídíò Esabod tó máa fi counter gbogbo ohun tẹ́lẹ̀ jókòó nǹkan. O ò ní fídíò tó ti ní ọ̀tá Tinubu ti kú.
O ò ní fídíò tó sọ pé kán pa gbogbo Yorùbá? Ṣé o ti send ẹ̀ sí mi? Ok, o ṣe ìyẹn dáná. Ó ti ní kán pa gbogbo Yorùbá. Ṣé òun rèé? Ẹ kì í ṣe máa play léyìí lọ, màá máa retí àwọn tó máa fún mi. O ṣe, ok, o ṣe, ń gbọ́, ń gbọ́, ẹ máa gbọ́ o.
Èmi ò múrọ́ pa.
Ok.
Ṣé kí n máa sọ̀rọ̀ kí n máa mo ní bí 80% ó pa fún yóò pa Yorùbá. Ṣé ẹ sọ pé olórí burúkú yín iye ṣòfò ó ní Fúlàní ó pa 80% Yorùbá, Fúlàní ni ó pa yín.
Ẹ máa gbọ́. Ẹ ṣe kọ lẹ́tà sẹ́sàbọ̀dọ̀ ń bíbà bàtán wa náà fẹ́ poison yín, ẹ wá mú eré burúkú. Ẹbí wèrè lẹ́pẹ́ Ẹsábọ̀dù tẹ́lẹ̀. Wèrè ti kọ́ ọmọ Ìgbò lọ́gbọ́n sí yìí o. Ọmọ Ìgbò, ẹni tán bá bí yín lẹ máa mú lẹ́tà yín bọ̀. Ó tán bí ó tán, awíwíwí asọ̀sọ̀sọ ẹ̀rí wa bí wèrè àbí ẹ̀.
Tí n bá ti sọ̀rọ̀, ó máa wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ ká fi joke sílẹ̀.
Èyí tó ti sọ pé Fúlàní.
Tí n bá ti sọ̀rọ̀, ó máa ń wá sí kíni? Ó máa ń wá sí ìmúṣẹ.
Fúlàní kí Yorùbá mú ní lórí Instagram.
Ebi mi léèrè.
Ó mú ní lórí.
Fúlàní gbọ́dọ̀ pa 80% kílẹ̀ ayé Yorùbá.
Ẹ bá mi tag màmá Àbíkẹ́ Dábìrì sódà tán bá ń lọ Canada, wọ́n á lè mú lẹ́tà Ẹsábọ́ọ̀dù yá. Ibi ìbáyìí làwọn ará Yorùbá ti ń polówó o. Màmí Àbíkẹ́ Dábìrì, ọ̀dọ̀ Ẹsábọ́ọ̀dù yìí, ibẹ̀ làwọn ọmọ Yorùbá tó ń gbé Nàìjíríà ti ń polówó. Ẹ máa gbọ́, ó yá.
Tó lójú, ìbáṣepọ̀ bá ní ó pa ní kò kàn mí, ìbáṣejòyè ní ó pa ní kò kàn mí, ìbáṣe 80% Yorùbá, Fúlàní ní ó pa yín.
Ló sọ jàre. Ó ṣe ó kúrọ̀ Ibo ti
Tí n bá ti sọ̀rọ̀, ó máa wá sí ìmúṣẹ.
Ok, ó ti yé wa.
Ẹ jẹ́ ká fi joke sílẹ̀.
Ok, ẹ máa gbọ́ o.
Tí n bá ti sọ̀rọ̀, ó máa ń wá sí kíni? Ó máa ń wá sí ìmúṣẹ.
Ok.
Ebi mi léèrè.
That one for work.
Fúlàní gbọ́dọ̀ pa 80% kílẹ̀ ayé Yorùbá tó lójú, ìbáṣepọ̀ bá ní ó pa ní kò kàn mí, ìbáṣejòyè ní ó pa ní kò kàn mí, ìbáṣe ọmọdún kan ní ó pa ní àti ìyá rẹ̀.
Orí ẹ pé Orí ẹ pé. Ẹ ṣí ẹ ṣó
80% of Yorùbá gbọ́dọ̀ kú.
Ẹ gbọ́.
Ìjọ tí mo sọ̀rọ̀ yẹn, gbẹgbẹgbẹ pé à kò róore fún ilẹ̀ Yorùbá.
No, let's be sincere, jokes apart, ẹni tí wọ́n náà kọ lẹ́tà sí, lady tán ló sọ̀rọ̀ pé òun fẹ́ pa Yorùbá yẹn. Ṣé òun gbọ́ mi? Ṣé tírú Ẹsábọ̀dù ò bá sọrú ọ̀rọ̀ yìí, ṣé lady yẹn lè dínúbínú kó ronú pé òun fẹ́ máa pa gbogbo Yorùbá? Wọ́n ní ilé ẹni láti kẹ́sọ̀ọ́ ròde fún wa jẹ.
Jẹ́ ká rẹ̀ kún 20% tí ó tún lẹ́ Yorùbá sí.
Onion, onion and purple.
Ṣé béèrè ò fàjà?
Onion and purple.
Mo ní kí ló tó ìwò òfin rora rẹ mọ́ 20% pé ìbí kọ́ wọn kúkú bá wí, èmi ní ìdílé lè rí 80% yín.
Ilé ìkọ́.
Ìbò lórí burúkú yìí ń jọ mo sọ pé 80% Yorùbá gbọ́dọ̀ kù kílẹ̀ Yorùbá kó lè tòrò. Ìbẹ̀ ṣe pé iye olórí burúkú ńgbà yé àwọn ọmọ rẹ̀ ọ̀dá, ayé ọmọ rẹ̀ ọ̀dá. Mo sọ báyìí lẹ bá yé Sunday Igboho jẹ́bi tó wà lónìí. Ẹjọ́ mú òṣè olórí burúkú tẹ̀ pé Yorùbá nation lẹ báyé Sunday Igboho jẹ́. Ẹ̀yin lẹ bá yé ẹ̀yẹ.
Gap.
Meanwhile, olórí burúkú yín, keyboard lẹ́wà, ẹ̀yin keyboard lẹ́wà.
Ẹ pè mí.
Yorùbá nation now now now, we must go now now now.
Ṣó ti rí?
We are fed up now now now. Ebi ń pa àwọn ọmọ yìí, ká sọ pé ebi ń pa Yorùbá. Ó yẹ kán gbé lọ bí tí Lady K wà ní. Mo mọ̀ pé ọ̀pọ̀ owó ò ní pẹ́ báyìí gan-an.
Kí ló sọ? Lọ́wọ́ ò ní pẹ́ bá wọn. Ní
Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá jẹ́ bí yóò bá tiẹ̀ wá ṣẹ́wọ̀n wọ Lady K, ẹ̀wọ̀n kọ̀ǹpútà tí Dára gan ṣe máa rí àti tẹ́ni Egypt.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Àti Kóìkì.
Ẹ kọ lẹ́tà ń bí o. Totality forever ẹlẹ́nu sísà mi.
Ẹ̀ ń jalè.
Ẹni tó lòun fẹ́ pa ọmọ Nàìjíríà ní Canada.
Àárín yín gan kò sí peace.
Ẹsábọ̀dù ló kọ́ ń ṣẹ́ o. Òun la wá ń sọ fún wọn.
Ṣé mẹ́nu ẹ̀ làgbàgà láì ṣe blogger?
Nígbà tẹ́sábọ̀dù ní kọ́ ló máa pa ọmọ Yorùbá.
Ṣé mi sọ pé mò ń kó wọn lọ lè rí ni àbí òfẹ́ dà fún lẹ́ẹ̀lè rí?
Ah, ah.
Bí mo ṣe wà yìí, àwọn tí mo fẹ́ràn gan ìlè kó wọn lọ lè rí ń dà wọ́n sínú májèlú. Àwọn ọmọ mi nìkan lájọ́ ń lọ lè rí àtàwọn ọmọ kọ̀ọ̀kan náà, àwọn tó fẹ́ràn mi. Kí ló kọ́ mi pàbí òfẹ́ dà fún lẹ́ẹ̀lè rí? Ọ̀pá Mósè tá gbé fún mi, wọn ní kó yín lọ lè rí, wọn ní lọ dà yín sínú rẹ́ẹ̀sì bí Yorùbá kọ́ ni. Igi ọmọ pariwo tí mo ní Yorùbá nation 90, Ọlọ́run gbọ́dọ̀ pa 80% of Yorùbá. Iṣẹ́ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ evaluate pé kí ni ìyá ẹ̀ ní ẹ̀yin tẹ́ wà láàrin wọn, kí tẹ́ ẹ̀ kára yín kún 20% tí ó Fúnlẹ̀ Yorùbá ṣe.
Olórí burúkú ni. Olórí burúkú ni. Olórí burúkú.
Ẹ̀yin Yorùbá Nation now now lórí kọ̀ǹpútà bí tẹ́ ti ponú, tẹ́ ti yọ̀dà, tẹ́ ti jẹ́ scammer, tẹ́ ti jólè àtọkùnrin inú yín, owó náà tẹ́ sì ṣe ń kó jẹ kò yọ lára yín, gbogbo yín mú Ẹ fi hánu gbogbo yín ọkùnrin àárín yín, gbogbo òrùngbọ̀n gbogbo yín tún kọlọ̀ ní funfun àti dúdú bíi brush aláago.
Fún mi ní ìtìbí aṣọ Ṣé wàá play ẹ̀ direct lọ́dọ̀ ẹ̀? Wèrè lẹ́sà bọ́ọ̀dù yìí.
Ẹ̀yin olè àgbàyà tẹ́ ti wà frustrated, tẹ́ lè ṣiṣẹ́ nílùú òyìnbó.
Mo dẹ̀ ní fídíò yẹn.
torí Àláàtì.
Ẹni tó bá ní fídíò yẹn kó fún wa.
Gbogbo òlù tí wọ́n ti ń jà bíi Congo tí wọ́n ti ń jà gbogbo ẹ̀ sórí Facebook wọ́n ti ń ṣe é ní kì í pé wọ́n ń jà real life.
Àríkẹ́ o ṣé. Àríkẹ́ o ṣé o.
Kí ló dé gan? Kí ló fẹ́ fòsì ra tamọ́ra yìí?
Ẹ̀sán bọ́ọ̀dù ó lóun ò kó ilẹ̀ lẹ̀. Ó lóun ò kó yín lọ sílẹ̀ lérí o. Ọmọ Yíbò dẹ̀ ti fẹ́ gbé Yorùbá débẹ̀ láti Canada. Yeyeyeye.
Kí ló fẹ́ fòsì ra tamọ́ra yìí?
Yeyeye, ah, mi ìrántí kí ni.
Tàbá wípé sábọ̀dù bá sọ báyìí, ẹ̀ yìí bóró, ẹ̀ manipulate ẹ̀.
Má dá wọn lóhùn. Má dá wọn lóhùn. Ṣàkóso lọ ààrẹ èèyàn fún wa fídíò yẹn, já máa bára wa lọ. Ẹ já lọ. Ok, ah, sísá mi kan ti fún mi. Ẹ jẹun yóò rí.
Ara Fàrídà ọmọ ọlọ́mọ ṣubú à.
Olórí burúkú lélẹ̀, ẹ má dá lóhùn o. Àwọn oní cream skin cancer nìyẹn, má dáhùn o. A ní ẹ fún mi ní tibi tó ti ní kán pa Yorùbá. Ń bọ̀, ewu lélẹ̀.
Ṣé tó ti rí iye tó fẹ́ wọlé?
Èlò lórí burúkú ẹ kó sì lọ. Ó ti wọlé. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ń gbọ́.
Ẹ̀yin ọmọ tó yẹ pé ilé onílé lẹ̀ ń fò kiri ni, olè ní yín, highway robber ní yín, ẹ̀yin gan Fúlàní, Fúlàní náà ni yóò sì pa yín lágbára Èdùmàrè. Ẹ kò jàǹbá Fúlàní, bẹ́ẹ̀ wọkọ̀ ẹ pàdé Fúlàní, yóò pa yín dànù. That is the only way we can clean Yorùbá. 80% must be killed.
Ẹ Ẹ bá mi tag màámi Àbíkẹ́ Dábìrì, ẹ bá mi tag my sweet mommy, ìyá alálùbáríkà tẹ́mi wọn máa gùn.
I'm saying that in English.
Ẹ bá mi tag màmá Àbíkẹ́ Dábìrì. Kí ni à ń dùn wọn? Ẹ bá tag màmá, màmá alálùbáríkà, màmá rere, màmá Àbíkẹ́ Dábìrì, ẹ bá tag wọn. Ṣẹ̀rí tó ẹ pé gbà tẹ́sábọ̀dù ń sọ kínní, tẹ bá kọ lẹ́tà sí Dublin, tẹ gbé lẹ́tà yẹn sí online, ọmọ Yíbò yóò ní sọ pé òun fẹ́ máa pa Yorùbá. Àwọn ọmọ Yíbò yẹn, wọ́n rí gbogbo ohun táwa Yorùbá ń ṣe. Mò ń gbọ́jà ìrẹsàbọ̀dù, kí ni nǹkan ṣe fún Yorùbá?
That is the only way. Block. That is the only way Yorùbá can settle. That is the only way. Kẹ́ni má ní ní kẹ́ni má ní bí n bá lówó, bí mi ò lówó, mi ì bá yín tán. Bí mo mu sìgá, mi ò bá yín tán. Bí mo kú, ẹ lè jogún mi torí mi ì ṣàgàn. Mi ì ṣe kí ni, mi ì ṣe àgàn. Ẹni bẹ́yìn ló kù kẹ́ ẹ múra.
Ẹsàbọ̀dù ìyàwó.
Ṣé bẹ́yìn ló kù kẹ́ ẹ múra báyìí? Ẹ̀yin ló kù kẹ́ ẹ múra. Wọ́n lọ́mọdé tó ń wò dí àgbà ni. Ẹ mọ̀ kókó lè ẹ lè ṣoríire bíi tí ẹ máa ń yẹ tí mo bá fi 10 years jùlọ tó bá bú mi lẹ́gbẹ̀ẹ́gbẹ́ lájọ wa. Ẹ̀yin ọmọ.
Tó bá dọ̀là, á gbé wá. Kẹ́ ẹ lè bá kọ lẹ́tà Ẹsàbọ̀dù dání ní Dublin. Ẹ lè bá kọ lẹ́tà ẹ̀ dání. Gbogbo àwọn tẹ́sàbọ̀dù ń ṣèpolówó fún, gbogbo wọn pátápátá la máa fojú wọn hàn yín nígbà tẹ́sàbọ̀dù ń ṣe ṣó. Ẹsàbọ̀dù, máa bọ̀. Mo rí ẹ lọ́dọ̀ Láyọ̀. Kí ló ní kó ṣẹlẹ̀ jàre? Fún mi fídíò ọ̀dọ̀ Láyọ̀ yẹn. Ìwọ lélẹ̀ ń bọ̀, ń bọ̀.
Okay. Today is the calling show.
Calling show.
It's a calling show. Torí mi ì lè phantom tẹ́ bá bi mí léèrè wípé kí nìdí tí Lizzy Anjorin tó fi wà bitter láti inú oyún, láti inú oyún ni o. Ẹ
Olórí burúkú ṣọ̀pọ̀n keku ẹ. Ìwọ tó bẹ̀rẹ̀ iṣẹ́ sugar mummy at age of 13, tí àwọn bàbá arúgbó arúgbó Ìbàdàn tó ń mú gbogbo irun ẹpọ̀n tó ti jingiri bí iron sponge, wọ́n ti fi mú gbogbo etí òbò ẹ, wọ́n ti fi halẹ̀. Ìwọ òbítà ni bàbá ẹ̀ ń tiẹ̀ mọ́lé ẹlẹ́dẹ̀. Lórí burúkú, ọ̀dẹ̀ ní gẹ̀ẹ́sà bọ́ọ̀dù yìí, ọ̀dẹ̀.
Ìpè ibi tí olè ẹ̀ nípọn dé, ó tún jí content mi. Bí ó bá gbọ́ content.
Olórí burúkú ẹ, kí ni content wèrè ẹ? Kí ni content olórí burúkú ẹ? Àtókù má kó amọ̀nà ọ̀run má lọ. Olórí burúkú, olóbòkọ̀bèlè, olórí polo bí abọ́ ayọ́, olòṣì, ó ṣẹnu bí iná pín onítọ̀. Ìwọ tó ti fàárọ̀ ṣeré, tó wá ń fọjú alẹ́ ṣẹ̀sìn, kí ni content ọmọ amúrọ̀bà ẹ? Alá.
Máa ṣiṣẹ́ cyber kidnapper. Kí ni content yẹ tó ń gbà tó ń sọ pé àwọn ọmọ ẹ máa kú? Content ni. Àwọn olórí burúkú jẹra bútú tó jẹra tòbòtòbò tó ń ta cream òkú Fáráò tó ń polówó fún ní tí wọ́n fi ń ṣe content fún nìyẹn. Kò ní yẹ. Kí ni content amúrọ̀bà ẹ? Kí ni content olè ẹ? Ṣé content làwọn age mate ẹ ń lé kiri, àbí báwọn ọmọ wọn ṣe máa ṣoríire? Ojú ẹ fọ́, ìwọ kú, ò sí láyé. O rí ìyá Burna Boy, wọ́n ṣe jọ manage ara wọn kiri. Àkọ́bí títí ẹ, ó lajúlẹ̀ ibi tó ti wá content ìgbésí ayé ọmọ ọlọ́mọ. Àkọ́bí ẹ, ó gbé junkie wálé, ó fọ ọmọ ọmọ, ó fi gbé cocaine. At age of 16, àwọn ọmọ dagán ni gàn. At age of 17, wọ́n ti gé orí ọmọ ẹ sọ́nà Ìbàdàn. Wọ́n ta bọ́ọ̀lù orí ọmọ ẹ fáwọn olóògùn owó, wọ́n ta ti fún tẹ̀dọ̀ fáwọn olóṣòlẹ̀. Ẹsẹ̀ àtàpá ọmọ ẹ, wọ́n ta fáwọn tó ń ṣàwọ́rò. Kí ni content tó bá wálé ayé? Kẹ́hìndé àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Esabod máa fún ẹgbẹ́ sórí òògbọ́n. Ó yẹ kó fi mí lẹ̀ nípa tí ẹjẹ́ tó ti ń ṣe ṣó. Mò ń wù ẹ́, mo wo ibi tí ìyá máa jẹ lára ẹni, torí èmi máa ń gbé bọ́ǹbù wá síbi ìjà pínì ni. Ọ̀rọ̀ ẹnu tèmi ò dáa, mi ṣe máa ra ń lọ ń lọ mi. Gbogbo ẹ̀yin ọmọ olórí burúkú tẹ wà ní TikTok yẹn tán lọ kó yín sínú group, ẹ̀mí yín fẹ́ jábọ́ lójijì pẹ̀lú àwọn òbí yín. Tí n bá rí ẹ lórí péjì mi, tí n bá gbá game for anybody tó bá wish me bad, tó bá tú iṣẹ́ yẹn, máa gbá yẹn blocking ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó o bá wá fún mi, mi ní wá fún ẹ. Tó o bá wá fún mi, o ti wá fáwọn ọmọ mi. Màá dẹ̀ jẹ́ kó yí ẹ pé ìyá oníyà ni mí. In as much tí mi ò bá yín fòkú ọmọ ọlọ́mọ gba bára ń bí, tí mi ò dẹ̀ bá yé yín jẹ́, àbí mo rán yín lẹ́wọ̀n? Àbẹ́ ẹ bá mi bí tán ti rán celebrity lọ ẹ̀wọ̀n? Ẹ bá mi bí tí mo ti lọ jó àzóńtò lé onípòsí? Business mi ni mo ń ṣe. Tí n bá gbá yẹ ẹ mú, tó bá lọ comment ń pa mi ní TikTok, sórí tó ṣe fún mi yẹn, máa jẹ́ kí yẹ ẹ fìlì ẹ. Àwọn family member ẹ, máa dà wọ́n sí ríboríbo. Ìwọ ló máa lọ station àti court. On arrival of station or court, máa ní kán o gbọ́dọ̀ provide the claim ẹ against me. Ẹ̀yin kan ti wà, ẹ ti ṣorí burúkú nínú ayé. Akínkanjú asiniwáyé nìyí. Gbogbo irọ́ tí àwọn Esabod pa yẹn, ó ti lẹ̀ mọ́ yín lọ́pọlọ. Ẹ believe anybody tó bá make ẹ̀, ó jalè ni. Ìyẹn ò ṣe problem. Àti kàyín máwọn tí ò ní ṣoríire. Ẹ ò ráwọn followers mi. California Paradise City sold out torí pé wọ́n tẹ̀lé òtítọ́. Òtítọ́ sọ wọ́n di òmìnira. Mo bá client mi kan sọ̀rọ̀ láàárọ̀ yìí, UK náà ń gbé. She was a very, very naive person. She was that kind young woman that believed she cannot do it. Woman yìí ti ń dá owó ilẹ̀ fún mi láti 3 years ago. September yìí, ṣebí kí la wà yìí? August. September yìí ló pé ọdún 3 tí woman yìí ti ń dá owó ilẹ̀, and she supposed to pay her money within a year, a year 6 months and 2 years. Àtàgbà tí màmá tí àǹtí yẹn tó ń dáwó lẹ̀ wọn, èlò ní dọ́là? Cement was around one one ńgbà tó ń dáwó lẹ̀ wọn. Àsàtẹ̀ní, cement is around 7 plus 8,000 pẹ̀lú owó gbígbé, ó lè bá eight or eight two dórí site yín. Woman yẹn nísìn mọ́ ẹ̀zọ́ ti sanwó wọn tán. Bó ṣe sanwó ẹ̀ tán yẹn, no do no do, ó di onílẹ̀ nìyẹn o. Nígbà tí Esabod ń polówó fún opókùnrin Ìbàdàn, onílé òòṣà tó gbá yín, ìgbà yẹn lẹni yẹn ń dá owó. Mi ò ní sọ pé nítorí pé ó exceed time kí n má wàá fún nílẹ̀ o. Lọ́dún náà lọ́hùn ní 3 years ago yẹn, tẹ bá rántí, gbogbo yín tẹ fẹ́ ralẹ̀ lọ́wọ́ mi, tí n bá send list sí yín, màá sọ fún yín price èyí tó níwèé, màá sọ fún yín price èyí tí ò níwèé. Tẹ bá rántí dáadáa, number 2 ni ò níwèé. Tí n bá parọ́, kẹ́ máa já mi. Number 2 tí ò níwèé, lọ́dún kẹta sẹ́yìn yẹn, wọ́n ti fún wa níwèé lẹ́nìí. Wọ́n ti fún wa níwèé lẹ́nìí. Ẹ̀yin olórí burúkú akíkanjú failure tẹ́ǹtẹ̀lé Esabod, Dorcas àti Gistlover, nítorí pé ẹ gbàgbọ́ nínú irọ́.
Ẹ lajú sílẹ̀ báyìí nígbèésí ayé yín, ẹ la ojú yín sílẹ̀, ẹ la ojú sílẹ̀. Ẹni tó ń ta gold, tó ń ta diamond, lẹ́yìn tẹ́sábọ̀dù ti lọ gbé woman kan wá tó ní Gambia, Lizzy still buy gold Gambia. Wọ́n wá set ara wọn up nínú Ìdúmọ̀tà. Tí ò bá sí pé akínkanjú kúrèwèrèwé nìyẹn, àwọn tó parọ́ mọ́ mi ní Tom Jones, orí báyé wọn ṣe bàjẹ́. Ìmí nínú wọn tó bá lanu sọ̀rọ̀ fún ẹ pé látijọ́ tí wọ́n ti parọ́ yẹn mọ́ Lizzy, ayé àwọn òdì sí wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, torí nǹkan tá a fi wá claim wọn yẹn kò ń gbẹ́bẹ̀. Ìwọ náà wá lọ ń bá wọn sọ, tó dẹ̀ mọ̀ pé ilé àgànràndì ló ń gbé. Ìwọ náà jókòó lọ ń bá wọn gbé rumour yẹn, ò ń bá wọn gbé rumour against Lizzy Anjorin tó ń ṣí ojú yín síbẹ̀ ṣe lè múra dáadáa, tẹ́ ẹ lè wọṣọ dáadáa, bẹ́ẹ̀ ṣe lè ra jewelry, gold jewelry. Àbí ṣéèyàn kan sọ pé mo wá gba gold láwìn lọ́wọ́ òun? Lizzy Anjorin tó máa ṣí ojú yín bẹ́ẹ̀ ṣe máa nílé lórí, tẹ́ máa ralẹ̀ pọ̀, nítorí pa àti kọ́ pé akíkanjú kúrèwèrèwè ni wọ́, ó di dandan kó lọ believe nǹkan tẹ́sábọ̀dù bá sọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ believe nǹkan tẹ́sábọ̀dù ń sọ, tẹ́ ẹ̀ ń dáwó lẹ́yìn, ẹ̀yin tẹ́ ti bẹ̀rẹ̀ láti 5 years ago, 6 years ago, 3 years ago, congratulations o. Sister mi ta jọ sọ̀rọ̀ láàárọ̀ yìí yẹn, she said, "I will never forget this in my life." Okay, ó nìyẹn. Ṣó ti send ẹ̀ sí mi? Bá mi send ó kọ tí ẹ lè ṣí ẹ pẹ̀lú mi, máa lọ sórí ẹ̀ straight. Àbí Ẹsàbọ̀dù tó ti tàjò gbé sájò, Ẹsàbọ̀dù tí ó mọ àdírẹ́sì, kò mọ ibì kankan. Dorcas Adéyínká tó dáṣẹ̀ wọ Tom Jones, kí ló ṣe? Ó pààyàn ni. Àwọn yẹn ló máa spread news. Olórí burúkú ìṣẹ̀dá tó wà lábẹ́ àmẹ̀bọ̀. Mo gbọ́ audio kan, olórí burúkú ó ní Bíọ́dún Ọ̀kẹ́ Owó ló mú mi lọ Ìlaró. Ó ní ìgbà tí ọba Ìlaró, tọ́ba Ìlaró ń jẹ oyè, èmi wá wábẹ̀, èmi gun stage, èmi lọ ṣe, èmi lọ náwó fàlájì Wàsíù Àyìndé. Ẹ̀yin náà ẹ máa gbọ́ ohun tẹ́ ń fi di brain yín. Báwo ló ṣe fẹ́ jẹ́yàn nínú ayé ńgbà tó bá ń listen sí irọ́? Olórí burúkú tó sọ̀rọ̀ yóò tún fọwọ́ bẹnu sọ̀rọ̀ ni o. Ó mọ̀ kó máa dá voice òun mọ̀, ó fọwọ́ bẹnu sọ̀rọ̀, òun fún wa ní information, ó fọwọ́ bẹnu sọ̀rọ̀. Ó tún wá sọ fún mi pé tó bá jẹ́ pé rọ́ lòun pa, kí n wá gbé òun ṣépè. Tí n bá wá sọ fún pé gbogbo ohun tó sọ yìí, tó bá jẹ́ pé tòótọ́ ni Bíọ́dún ló mú mi dé Lárò, kórí báyìí, kórí báyìí fún Annie Lizzy ń ṣépè. Ohun tí Ẹsábọ̀dù sọ gbogbo ìran Yorùbá dà nìyẹn. Nígbà táwọn kan ń sáré, ṣé Yíbò ní orí 10 ni? Ṣé bọ́n ṣe bí Yíbò kan náà ṣe bí Haúsá? Kí ló dé tí Yíbò ṣe wá là wá tó yà wá nínú nǹkan oríire? Nǹkan orí burúkú nìkan ṣoṣo ibẹ̀ náà ti máa bá ọ̀pọ̀lọpọ̀ yín. Ó ń sọ̀rọ̀, mo listen sí Bíọ́dún gan ló chat me up. Bíọ́dún send ẹ̀ sí mi. Bíọ́dún ní kí n wò, mo kàn sọ mo ní Bíọ́dún gbójú. Èmi tí mo lọ sí Federal Poly Ìlaró, tí mo ṣiṣẹ́ fàyàwọ́ nílàró, so Bíọ́dún ló ṣẹ̀ṣẹ̀ máa mú mi lọ, Bíọ́dún ló máa dì mí lọ́wọ́ mú lọ sí Ìlaró. Àbí Bíọ́dún ló ṣẹ̀ṣẹ̀ máa dì mí lọ́wọ́ mú lọ sí Ìlaró. Kẹ́ ẹ máa gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń fìdí ara yín. Ẹ wo lórí burúkú yìí tó máa fojú sunkún ọmọ ẹ̀ yìí. Ẹsábọ̀dù ti bà ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá jẹ́, wọn ò lè méèkì ẹ̀ mọ́ láyé. Ẹ wo lórí burúkú yìí, ẹ wo owó olórí burúkú bó ṣe dàbí bọ́ńtàn rẹ wò, UK ló ń gbé. Ẹ wo lórí burúkú, ẹ wo bó ṣe rí, ẹ wo ohun tó lórí burúkú gbé sọ́rùn, ẹ wo ohun tásìní wáyé gbé sọ́rùn. Ẹ máa gbọ́ nǹkan tó kọ́kọ́ sọ o, ẹ máa gbọ́ nǹkan tó kọ́kọ́ sọ o, ẹ máa wo lórí burúkú ẹ wò. Ó ní Àkànkẹ́ oníbáàgì ìsọnù Gbéwìrì of Nigeria Limited, the bag I am carrying to the party cost 1 billion, because àwọn Esabod àti Dorcas ti bà brain ẹ̀ jẹ́, wọ́n ti tamper pẹ̀lú brain ẹ̀. Olórí burúkú akídanidání yìí ṣé kò ní yìí, ó ti gbàgbé pé UK tóun ti ń ṣe ọmọ ọ̀dọ̀ tó ti ń fàgbẹ́, ó ti gbàgbé wípé wọn ò create home fẹ́yàn dúdú, ó ti gbàgbé pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Olórí burúkú lọ́lá ṣe kó ní tó máa fojú sunkún àwọn ọmọ ẹ̀ yìí, tó máa ṣòfò ẹ̀mí. Ẹ máa gbọ́ o. Ó ní and the Láyépé lace also cost $10 billion.
Ẹ̀yin èèyàn, ṣé láyé pé lace ní orange lace yẹn? Ṣé láyé pé lace ní black lace yẹn? Kẹ́ ẹ lè bá mọ ibi tí Esabod ti bayé Yorùbá jẹ́ dé, tó dẹ̀ jẹ́ pé àwọn kan wà nínú Yorùbá yìí, wọ́n máa tàjò gbé sájò, wọ́n máa fi òkú wọn, wọn tiẹ̀ ní rówó fi fòkú wọn ránṣẹ́ sílé, wọ́n máa sun òkú wọn ni. Nígbà tí Esabod lè gbókú yẹ padà wálé, kí ló ṣe? Ó sun, ó gba eérú ẹ̀, ó lọ fi lágbó ni. Ẹ máa wo ọjọ́ orí ẹ̀, ẹ máa gbọ́ ní the highest lady in Nigeria with Anini Group. Anini Group, ojú yín ló ṣe bẹ̀rẹ̀ sí ní ta California Paradise City, ojú yín ló ṣe bẹ̀rẹ̀ sí ní ta Florida City, Florida Estate. Florida Estate, ọmọ Yíbò ló ra gbogbo ẹ̀. California Paradise City tí mò ń polówó fún yín lénìí, àwọn Yíbò ló kọ́kọ́ sanwó tán. Yíbò, àwọn Yíbò ló kọ́kọ́ sanwó wọn tán. Mo rí Yorùbá tó dá 10,000, mo rí Yorùbá tó dá 20,000. Kò kí ń ṣe pé Yorùbá ò lówó. Ẹ rí the lips mi. Ẹni tó ti ralẹ̀ sí Ṣàngó, tó ti kọ́ ojúlé méjì, ojúlé mẹ́ta, á pè wọ́n. Tó bá pe most àwọn èèyàn ní Nàìjíríà lénìí, tó bá wà nílùú òyìnbó, tó bá pè wọ́n, first thing tó máa hàn níbèrè pé báwo ni o. Àwọn ẹlòmíì kì í ṣe gbogbo èèyàn, wọ́n ní sọ pé báwo ni o, báwo lára, báwo lọ́mọ o, mo ní kí n kí ni. Wọ́n ní sọ bẹ́ẹ̀ o. Tó bá yẹ pé wọ́n ló pè wọ́n, wọ́n ní sọ pé à ẹ pẹ̀lẹ́, ẹ ṣé o, ẹ rántí wa, ẹ pẹ̀lẹ́ o, ọ̀wọ́n á sàn yìí tó wá sàn yìí sọmọ, ní sọ bẹ́ẹ̀ o. Nǹkan tó máa sọ pé àwọn ọmọ àwọn ò tí ì jẹun láti jẹfà, ọmọ wọn ò tí ì jẹun láti jẹfà. Wá Nàìjíríà kó lọ wọlé tán kọ́. Wọ́n lè má kọ́lé Lẹ́kí o, wọ́n lè má kọ́lé Banana Island, but most people tẹ wá ń tọrọ báárà fún wọ́n ṣoríire ju ẹ̀yin tẹ wà nílùú òyìnbó lọ. But àwọn Esabod ti bà ọpọlọ yín jẹ́, ẹ mọ̀ pé òṣì lẹ́ ń ṣe. Mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan. Ẹ jẹ́ nǹkan kínní ìtàn, ẹ jẹ́ nǹkan ilé ìtàn, nítorí pé kò sí láyé òun rèé. Lẹ́yìn tó kọ kínní yẹn tán, lòun àtọmọ ẹ̀ bá ṣán kú. Lẹ́yìn tó kọ tán, ẹ wo lórí burúkú ọmọ tó bí, ẹ wo ọmọ èsìn, ọmọ èpè, ẹ rọ lórí burúkú, ẹ wò ó. Ẹ jẹ́ fi fọ́tò ẹ̀mí hàn yín. Ló bá kú, ó ṣán kú. Ẹ wo báàgì tó lórí burúkú gbé, ẹ wò iṣẹ́ gbéyàgbéyà, ẹ wo ohun tó lórí burúkú ṣe. Irú eléyìí ló wá ń pe àwa warriors lánìní. Now ẹ wo lórí burúkú, ẹ wo báàgì tó gbé, ẹ wò, ẹ wò múra. Aráàlú òyìnbó wọ́n ti tàjò gbé sájò. Ẹ wo iṣẹ́ kéèyàn gbé odidi Ghana must go 1,000 litre sórí. Ọmọ igbó Yorùbá ṣá,